Yes, Wule TV na the best TV for now for YouTube.
Wule TV.
Yes. On the 1st of January, Wallahi Wule TV go release a new movie titled Ilewa. Wallahi na fantastic romantic.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Òun ni Ilé Wa. Ilé Wa ó máa jáde ní on the 1st of January lágbára Ọlọ́run. Ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́ o. Etí tẹ́ fi ń gbọ́, etí náà ò ní di. Iná ò ní tọ́wọ́ yín, ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Ẹ lọ bá wo Ilé Wa ní on the 1st of January ní Wule TV.
Tẹ́ bá wà nǹkan tẹ́ bá fi rì ní ògùn owó yẹn, ẹ̀rọ lọ káwọn mọ̀lẹ́bí yín lé.
Tí wọ́n ló wọ lọ́nà wọ́n ló ń báyàn rojọ́ bẹ́ẹ̀ tó fi kó sí mi lẹ́nu.
Wọ́n tó ń sọ̀rọ̀ báyìí, why emergency nígbà tí a fẹ́ lọ ṣe nǹkan tó wà very very important? Má jẹ́ ká lùsì kínní yìí ò jọ, mo fọ́ náà bá bẹ́ẹ̀ o.
Ẹ kí ni mo pè àtẹ̀yìn pé ẹ jọ, kí ni iṣẹ́ ti yín bíbá tẹ́yìn ò lè.
Àwẹ̀lé Jídé, room 106.